A ṣe sọ ní apá kẹfà, apá keje ẹ̀kọ́ tí òní ó wà lórí ìjọba tiwa tiwa tí àwọn òyìnbó ń pè ní democracy. Democracy yẹn ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Òótọ́, a lè sọ pé à ń ṣe democracy ní orílẹ̀-èdè Nàìjíríà, nǹkan tá a máa pè náà nìyẹn, torí kò ń ṣèjọba ológun mọ́, alágbádá ni. Ṣùgbọ́n tá a bá wo àwọn nǹkan tí à ń pè ní democracy lẹ́sẹlẹ́sẹ, a rí i pé democracy tá à ń ṣe yìí náà ó tún mẹ́hẹ̀ díẹ̀. Democracy, ìjọba tiwantiwa, ní ètò tí ó fún gbogbo aráàlú láti kópa nínú ìjọba náà, tí ó jẹ́ wípé ẹ̀yin á sọ̀rọ̀, èmi á sọ̀rọ̀, kì í ṣe pé èèyàn kankan ló máa máa da ọ̀rọ̀ lé wa lórí. Ètò yìí gba ààyè fún gbogbo èèyàn pátápátá kó wá sọ tiẹ̀ o, ẹnì kọ̀ọ̀kan á sọ tiẹ̀ o. Gbogbo nǹkan tí a bá fẹ́ jíròrò lé lórí, àá ti mọ̀ wípé gbogbo wa ni àjọsọ. Ètò tí ó gba gbogbo ènìyàn láti dìbò lórí ìpinnu kí ìpinnu tá a bá fẹ́ ṣe ní orílẹ̀-èdè wa. Kí la tiẹ̀ ń pè ní democracy gan? Níbo ni democracy ti wá? Ìlú kan wà tí à ń pè ní Greece, tí àwọn èèyàn wọn tán jẹ́ tán sọ èdè Greek, tá a dẹ̀ ń pè wọ́n ní Greek. Ibẹ̀ ni democracy ti bẹ̀rẹ̀ ní àtijọ́ látijọ́. Nígbà tí ìlú sì kéré, wọ́n máa ń pera wọn jọ ni láti sọ nǹkan tó bá wù wọ́n láti ṣe. Gbogbo èèyàn ló máa jókòó síbẹ̀. Ẹ mọ̀ bóyá wọ́n ṣe máa ń pàlọ́ látijọ́, tá máa jókòó sábẹ́ igi nǹkan kan yẹn ní àwọn tó ṣèrántí o láyé àtijọ́. Àwa máa jókòó ti àwọn bàbá àti àwọn ẹ̀gbọ́n wa, wọ́n á máa sọ̀tàn fún wa bí wọ́n ṣe ń ṣe, bọ́n ṣe bẹ̀rẹ̀ democracy gan-an nìyẹn ní Greece. Wọ́n á wá jókòó, nǹkan tó bá ń dùn ẹ̀dùn ọkàn tiẹ̀, nǹkan tó bá fi pé ó yẹ kíjọba ṣe, ẹlòmíì á tún dá sí, ẹlòmíì á sọ bó ṣe yẹ kó rí, ìdí tí ò fi lè rí bẹ́ẹ̀. Gbogbo yín ẹ̀ ṣáà ti gbà wípé báyìí la ṣe fẹ́ ṣe ìlú yìí. Ìyẹn gan ni democracy. Nínú ọ̀rọ̀ wọn gan, nínú èdè wọn gan ló ti wá. Demo, ṣe é mọ̀ wípé nǹkan tó ń pè ní àwọn ènìyàn ní demo. Wọ́n wá ní nǹkan tó ń tún pè ní kratos, ìyẹn ní ìjọba, bí wọ́n ṣe ń ṣe ìjọba. So inú ọ̀rọ̀ méjì yẹn, demo àti kratos, ibẹ̀ ni democracy ti jáde. Ṣùgbọ́n ètò ṣe pàtàkì ńbẹ̀ ni wípé ìjọba tiẹ̀, ìjọba tèmi, ìjọba tí gbogbo wa lè dá sí, tí ara wa sì lè balẹ̀ ni. Ó jẹ́ ìjọba tí àwọn èèyàn gbé kalẹ̀, tí àwọn èèyàn ń ṣàkóso ẹ̀, tó ṣàǹfààní fún gbogbo èèyàn. Tẹ́ ẹ bá rántí pé ọ̀rọ̀ kan wà tó máa ń sọ lóyìnbó, wọ́n á ní democracy is the government of the people, for the people. Ìyẹn jẹ́ wípé ìjọba táwọn èèyàn gbé kalẹ̀ fúnra wọn, tí àwọn èèyàn sì ń ṣe àkóso ẹ̀ fúnra wọn, tó dẹ̀ ń ṣàǹfààní fún àwọn èèyàn wọn. Government of the people, for the people, by the people. Òun ni ìjọba democracy, ìjọba tiwantiwa. Ó wá ní oríṣiríṣi ọ̀nà tí a gbà tí a fi lè ṣe democracy yìí. Nígbà mìíràn, nígbà tí ìlú bá ti tóbi, tí ò dàbí ti abẹ́ igi àbí ti péréte tìta tí wọ́n ń ṣe ní Greece aṣọ látijọ́ yẹn, tí ojú ò lè kó pọ̀ bá ṣe ṣe yìí. Ẹ wò, wọ́n ní 200 million ní wá ní Nàìjíríà nísìn. Ṣé mọ̀ pé kò ṣeé ṣe ká kó gbogbo èèyàn 200 million jọ, ká ní pé kán wá máa sọ̀rọ̀? Níbo la fẹ́ kó wọn sí? Níbo la ti fẹ́ kó wọn wá? Báwo náà ṣe fẹ́ débẹ̀? Ìyẹn ló fà á tó fi jẹ́ wípé ní ìsìn a máa ń yan àwọn olóṣèlú wípé kí wọ́n lọ gba ẹnu wa sọ̀rọ̀ pé nǹkan tí a fẹ́, tí a fẹ́ rèé. Ṣùgbọ́n àwọn nǹkan tá a fẹ́ yẹn ni àwọn olóṣèlú yẹn ní láti lọ ṣe ń bẹ̀, ojú wa ni wọ́n ń ṣe. Àwọn olóṣèlú tí a yàn yìí láti ṣe ojú wa yìí, wọ́n ní láti máa ṣe ní nǹkan tó ń pè ní regular election. Àwọn náà máa dìbò fún wa. Ó dẹ̀ láti regular, kì í ṣe pé kán ṣe kan lánàá, kán tún náà máa ṣe kan lọ́la. Tó bá jẹ́ ọdún mẹ́rin mẹ́rin náà máa máa ṣe, gbogbo wa ti mọ̀ pé ọdún mẹ́rin mẹ́rin ni. Tó bá jẹ́ ọdún mẹ́ta mẹ́ta ni, bí tán ṣe ń ṣe ìjọba ìbílẹ̀ lọ́dọ̀ wa ní ìsìn, ọdún mẹ́ta mẹ́ta ni. Ṣùgbọ́n ti àpapọ̀ àti ti ìpínlẹ̀, ti state, ọdún mẹ́rin mẹ́rin ni. So yẹn náà ń pè ní regular election. Ó ní láti wà déédéé, kò gbọ́dọ̀ tàsé, àfi tó bá jẹ́ pé àwọn kan ti lọ sílé ẹjọ́ tí wọ́n ṣẹ̀ wá ti lọ gba ìdájọ́, yẹn ló fi lè jẹ́ kó tàsé. Tá a bá rí i pé ní Nàìjíríà nísìn, nínú 36 states tá a ní, 46 tí a ní ní state nísìn, gbogbo wọn pátápátá ni wọ́n ti láti ṣe election lọ́jọ́ kan náà, yàtọ̀ fún àwọn tó bá jẹ́ pé wọ́n ti gbéra wọn lọ sílé ẹjọ́ tí ìdájọ́ ti sọ fún wọn wípé kán bẹ̀rẹ̀ ńgbà kan. So ìyẹn là ń pè ní regularity. Ara nǹkan tí a sọ pé ó ní láti wà ní ìgbékalẹ̀ nìyẹn ká tó lè sọ wípé democracy Yìí ó rí bó ṣe yẹ kó rí. Nínú nǹkan tá à ń pè ní democracy yìí náà ni a ti rí nǹkan tí wọ́n ń pè ní referendum, àṣẹ ìgbìmọ̀. A lè pe irú ètò yìí ní direct democracy, tiwantiwa. A máa sọ̀rọ̀ nípa referendum tó bá yá, ṣùgbọ́n a kàn yan ní ìsinmi wípé yàtọ̀ fún èyí tí a lè yan ran àwọn politician kan ṣe fún wa, a tún lè ní direct democracy tí ó jẹ́ wípé fúnra wa la máa ṣe, tí a ní yànyàn láti ṣe. Ṣùgbọ́n nígbà mìíràn, àwọn olóṣèlú máa ń dìbò ní orúkọ ẹlòmíràn. Ìyẹn ni à ń pè ní representative democracy, tiwantiwa ti aláṣojú. Ṣé àwọn àwọn aṣojú wa wà ní ilé aṣojú òfin ní Àbújá, àwọn kan sì wà ní state náà tá à ń pè ní ilé aṣojú, àwọn yẹn tó wà ní ìpínlẹ̀. Àwa la yàn wọ́n síbẹ̀, àwa náà represent bẹ́ẹ̀ náà ń ṣojú fún. Representative democracy nìyẹn. Àwa náà la yàn wọ́n, ṣùgbọ́n wọ́n ń ṣojú fún wa, torí gbogbo wo lè lọ jókòó sí ilé aṣòfin ká máa ṣòfin bẹ́ẹ̀. Tí ó bá wá jẹ́ pé àwọn ènìyàn orílẹ̀-èdè kọ̀ jálẹ̀ o, ara democracy mi náà nìyẹn o, tí wọ́n sọ pé àwọn ò dìbò rárá, ìyẹn ò common, ìyẹn ò kò pọ̀ o, ṣùgbọ́n ó máa ń ṣẹlẹ̀ tọ́kàn máa ní pé àwọn ò tiẹ̀ ṣe rárá. Ìyẹn náà ń pè ní democratic dissent, tiwantiwa alátakò, pé ìdìbò yìí o à ṣe. Àwọn nǹkan tí ó máa ń jẹ́ kí ó di ibi tí àwọn èèyàn ti máa yarí pé àwọn ò ṣe, a lè máa sọ yẹn later, ṣùgbọ́n ká kàn gbà wípé ó wà lára democracy náà tá à ń pè ní democratic dissent. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan tí a ti kà sílẹ̀ yìí, ìdìbò ló dájú. Ìdìbò gangan gan ló múnádóko. Ní orílẹ̀-èdè tí gbogbo ènìyàn bá ti ní ètò ìdìbò, orílẹ̀-èdè náà ó kúrò ní nǹkan tá a máa pè ní orílẹ̀-èdè lásán, ó kúrò ní nǹkan tá a máa sọ pé a country, a nation, á wá di orílẹ̀-èdè mi, orílẹ̀-èdè tiẹ̀. Ṣé àwọn pé tó máa sọ pé orílẹ̀-èdè mi ó yàtọ̀ sí orílẹ̀-èdè mi? Tí èèyàn bá lè fọwọ́ sọ̀yà wípé orílẹ̀-èdè yìí orílẹ̀-èdè mi ni, ó láti jẹ́ pé gbogbo nǹkan tó yẹ kó wà lórílẹ̀-èdè tó lè ṣàǹfààní fún ọmọ orílẹ̀-èdè ó ti wà ńbẹ̀. Ọkàn ẹni náà láti balẹ̀ pé iléèwé wà o, ilé ìwòsàn wà o, ojú títì ó lọ gééré o. Lásìkò tí mo bá fẹ́ wọ mọ́tò, màá rí mọ́tò ìjọba wọ̀. Tí mi ò bá rí mọ́tò tèmi o. Lásìkò tí mo bá fẹ́ tanná, màá rí iná tàn o. Kì í ṣe pé mo máa máa pariwo generator, mo máa máa repo káàkiri. Tí gbogbo àwọn nǹkan yẹn ti wà, àti pé ọlọ́pàá ò lè mú mi tí mi ò bá ṣẹ̀. Tí nǹkan bá dẹ̀ fẹ́ ní mí lára, mo ní àṣẹ láti lọ fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá, tí mi ò sì ní ìdá ti ṣe nǹkan míì ju pé kán gbà mí sílẹ̀ lọ. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni ó máa ń jẹ́ kí ìlú dùn. Nǹkan tí ó máa ń jáde níbi ìdìbò nìyẹn tí a bá dìbò yẹn dáadáa. Ibi ìdìbò tí mo sọ pé ó dáa jù yẹn ni pé nǹkan tí òyìnbó sọ pé "Your vote counts, my vote counts." Ó mì pé ètò ìdìbò tiẹ̀ ó wúlò, ìdìbò tèmi náà ó wúlò. Ibi tí ìdìbò dẹ̀ ti máa ń wúlò ni pé tí a bá ní pé a tò sí ẹ̀yìn ẹni báyìí pé òun la dìbò fún, ẹni tí gbogbo wa rí pé òun ló léèyàn púpọ̀ lẹ́yìn yẹn, òun náà ni ó yẹ kán pè jáde. Ṣùgbọ́n níbi tó bá ti di pé èèyàn 20 dìbò sẹ́yìn èèyàn kan, èèyàn 100 dìbò sẹ́yìn èèyàn kan, ẹni tó léyìn 20 yẹn ni wọ́n wá pè jáde, ó mì pé ìbò ẹ ò nítumọ̀, ìbò tèmi náà ò nítumọ̀ nìyẹn. Tí irú eléyìí bá ti wà, kò sí ìdùnnú. In fact, ìyẹn òkú á tún ṣe ìdìbò mọ́, ó ti di nǹkan tó ń pè ní dictatorship, àfipámúnisìn. Ó mì pé àwọn kan náà kàn jókòó síbì kan náà sọ pé ẹni tá a fẹ́ rè, ẹni tá a fẹ́ rè ni. Ò kì í ṣe ìdìbò. Tí a bá ṣe ìdìbò dáadáa, àlàáfíà máa ń wà fún gbogbo ìlú, torí àwọn èèyàn gan á rí i pé ẹni tí ó ń ṣojú wa, tá a fẹ́ kó ṣojú wa, òun náà ló wà ńbẹ̀. Kì í ṣe ẹni tó kàn wù wọ́n, àbẹ́ni tó bá yàn kan tán, àbẹ́ni tó ti ṣe jàgídíjàgan fún yàn kan, àbẹ́ni tó ti ṣe tọ́ọ̀gì ẹ̀ńgbà kan náà mú. Tí a bá dìbò dáadáa, ìdìbò ló dáa jù. Ṣùgbọ́n àwọn nǹkan tí ò bá jẹ́ kó lọ déédéé yẹn ló máa ń di pé àwọn èèyàn ò fẹ́ ṣe nínú òfin ní dùn. Kò wá tán bẹ́ẹ̀ o. Ṣe tún wá rí ká tó lè sọ wípé ìjọba tiwantiwa jókòó dáadáa, àwọn nǹkan kankan ní látún ti wà. Bí ìgbà tí èèyàn bá fẹ́ se ọbẹ̀ tó dùn, ṣé wọn pé àwọn èròjà kéékèèké kan láti wà ńbẹ̀, kò kàn ní jẹ́ ọbẹ̀ lásán, àwọn nǹkan wíníwíní kan tá a máa fi kún tí ọbẹ̀ yẹn fi máa dùn, tó dẹ̀ máa ṣara lóge, tó tún máa fàyàn mọ́ra lójú. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ní láti wà nínú ètò tiwantiwa yìí. Àwọn nǹkan bẹ́ẹ̀ ni wípé orílẹ̀-èdè tí à ń sọ yìí, ó láti ní ìbọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tá à ń pè ní human rights. Kì í ṣe kí wọ́n kọ̀ọ̀kan lẹ̀kùn léèyàn kankan gbé jáde kan ní pé a fẹ́ ní station wa, tẹ̀lé wa, ó dìgbà tó bá débẹ̀ kó tó mọ nǹkan tó ṣe. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ tá a bá bọ̀wọ̀ fún àwọn ọmọ èèyàn.
Ó ní láti ní irú ètò bẹ́ẹ̀ tí a ti gbé sílẹ̀. Tí ò bá sí bẹ́ẹ̀, kò tíì pé. A lè sọ wípé democracy wà tí kò bá sí ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn tí a ti gbé sílẹ̀. Kò gbọ́dọ̀ sí ìrẹ́jẹ àbí gígún ẹ̀tọ́ ọmọ ènìyàn lójú tí a bá fẹ́ ní ètò ìjọba tiwantiwa tí ó yanjú o. Ètò àwọn ẹgbẹ́ òṣèlú náà láti lọ dáadáa. Kò ń ṣe òṣèlú kan o, multi-party náà ń pè o, multi-party system tó jẹ́ wípé ó lè tó mẹ́ta, ó lè tó mẹ́rin, ó lè tó márùn-ún, bí ìlú yẹn bá ṣe lè ní agbára láti ṣe tó pọ̀. Kò gbọ́dọ̀ jẹ́ ẹyọ kan. Tó bá ti ń di ẹyọ kan yẹn, ó ti di nǹkan tó ń pè ní dictatorship. A ní láti ní ọ̀wọ̀ fún ètò òfin, respect for the rule of law, ọ̀wọ̀ fún ètò ìṣàkóso, respect for democratic governance, àti èyí tí à ń pè ní citizen participation, ìkópa ọmọ ìlú. Tí àwọn ọmọ ìlú ò bá ti dá sí, ìyẹn ò ń ṣe democracy. Tó bá kàn jẹ́ pé àwọn kan lọ́kàn máa kà lórí rédíò wípé a fẹ́ ṣe báyìí, a máa láti ṣe báyìí, a ní láti ṣe báyìí, tí ọmọ ìlú ò mọ̀ nípa ẹ̀, kò ń ṣe democracy. Àwọn èròjà democracy nìyẹn. Kinní kan tún wá wà o. A ní láti mọ̀ wípé gbogbo orílẹ̀-èdè lè ní àwọn ìyàtọ̀ bí wọ́n ṣe ń ṣe ètò ìjọba tiwantiwa tiwọn ní ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo ètò ò lè rí bákan náà ní gbogbo àgbáyé, kò ṣeé ṣe, ṣùgbọ́n àwọn ìlànà kan wà tá a láti là ṣáká ṣáká. Irú ìjọba yìí ní ó ní láti sinmi sórí àwọn ìlànà kan pàtàkì tá à ń pè ní fundamental principle tí a kà sílẹ̀ yìí. Tí àwọn fundamental principle yìí, àwọn ìlànà pàtàkì yìí ò bá ti sí, kò sí ìjọba tiwantiwa. Ṣé wọ́n pé a ti sọ, a ní láti ní nǹkan tó ń pè ní rule of law, a ní láti ní nǹkan tó ń pè ní respect fún human ọmọ ènìyàn, ká bọ̀wọ̀ fún ọmọ ènìyàn, nǹkan tá à ń pè ní human right, tá a fi ní tọ ẹ̀tọ́ ọmọ ènìyàn, tá a fi ní tẹ̀ lójú, tá a fi ní ṣàìdá fún ọmọ ènìyàn, gbogbo ẹ̀ láti pé síbẹ̀. A dẹ̀ láti ní multi-party system, party láti pọ̀ so that tí wò bá fẹ́lẹ̀, wàá lè lọ síbi. Kì í ṣe pé dandan ibi ni gbogbo yín máa sí. Tó bá ti di pé kò sí multi-party system, ó ti di àfipámúnisìn nìyẹn o, ìyẹn ti di dictatorship. Àwọn nǹkan yìí láti wà ká tó lè sọ pé a ní democracy. Nítòótọ́, gbogbo ẹ̀ lè má rí bákan náà ní gbogbo orílẹ̀-èdè, ó sì lè dára ju ara wọn lọ ní gbogbo orílẹ̀-èdè, ṣùgbọ́n àwọn ará ìlú ní ẹ̀tọ́ láti retí àwọn nǹkan kan bíi mùdùnmúdùn. Ṣé wọn pa máa ń sọ wípé dividends of democracy, dividends of democracy? Ó kàn jẹ́ pé nǹkan táwa ń pè ní dividends táwọn èèyàn sọ jù ni pé ẹ bóyá kán ra ọ̀kadà fẹ́lẹ̀, bóyá kán rọ ẹ̀rọ ìlọta fẹ́lẹ̀, bóyá kán ra machine fẹ́lẹ̀. Ó ti kọjá yẹn níbi tí wọ́n ti ń ṣe ètò ìjọba tiwantiwa tó dáa. Ṣé rí gbogbo ọ̀kadà tán rà yẹn, gbogbo wọn pín machine fáwọn kan, wọ́n pín ẹ̀rọ ìlọta fáwọn kan, kò ní sídìí fún tìlú bá ń lọ dáadáa. Tìlú bá ń lọ dáadáa, orílẹ̀-èdè tí ó bá gbádùn nǹkan tó ṣe democracy gan, ẹ̀ rí pé gbogbo ètò owó níná á máa lọ dáadáa. Àwọn kò ní rẹ́ ìlú kan jẹ. Àwọn obìnrin àti àwọn ọ̀dọ́, wọ́n á lè lọ sí ilé ìfowópamọ́sí, wọ́n á lè yáwó láti bẹ̀rẹ̀ iṣẹ́. Ibi tán bá dẹ̀ ti yáwó tán ti ń bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n á máa jèrè, kálukú á máa rí ṣe. Iṣẹ́ á wà nílùú, ìjọba á dáṣẹ́ sílẹ̀ dáadáa. Tán bá dáṣẹ́ sílẹ̀ dáadáa, tí wọ́n níṣẹ́, tèmi níṣẹ́, kò ní sí ìkanra, kò ní sí ìnira, at least gbogbo èèyàn á lè máa jẹun, wọ́n á lè máa tọ́jú ẹbí wọn, olórí ilé á lè máa ṣe olórí ilé. Gbogbo àti gbogbo ilé ò bá sí ibẹ̀, àwọn kan á kàn dé torí pé ìdìbò ń bọ̀ láàrin ọdún 4, wọ́n á ń pín máṣíìnì tí ò wúlò, tí ò nítumọ̀. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò sustainable, kò ṣe irú nǹkan tá à ń pè ní amúlùúdùn nìyẹn. Àwọn nǹkan tá à ń pè ní amúlùúdùn ni bíi pé àti ṣẹ́rí fruit of democracy tá à ń sọ yìí, pé a ní freedom. Ṣé àwọn nǹkan tá à ń pè ní freedom, òmìnira, ẹ lè sọ̀rọ̀ bó ṣe wù yín. A sọ pé àrọ̀ àlùfáǹṣì o, ọ̀rọ̀ tí ó bá ìlànà òfin mu, tó jẹ́ pé nǹkan tó wà nínú yín ẹ lè sọ síta. Tí nǹkan tí gómìnà yín bá ṣe ò bá tẹ́ yín lọ́rùn, ẹ lè sọ fún. Tí nǹkan tó lórí ìlú, tí ààrẹ bá ṣe ò bá tẹ́ yín lọ́rùn, ẹ lè sọ fún. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, tí ò bá ti tọ́ tẹ ẹ̀tọ́ ọmọ ẹlòmíì lójúmọ́lẹ̀, kò sí ìnira. Ìyẹn náà pè ní freedom, òun láti wà. Tí ò bá sí freedom of speech téèyàn fi lè sọ̀rọ̀, kò tí ì sí mùdùnmúdùn. Àwọn nǹkan tó ń pè ní mùdùnmúdùn nìyẹn. Mùdùnmúdùn ń ṣe pé gbogbo ẹ pín kẹ̀kẹ́, ẹ pín NAPEP, ẹ ní gbogbo ẹ̀, kì í ṣe yẹn. Ibi tí ò bá ti sí ìwúlò nílùú náà ti ń pín gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So irú èyí tí mo sọ yẹn, ìdọ́gba ní láti wà, tán pè ní equality. Nǹkan tí o bá ní, èmi náà láti ní. Kì í ṣe pé káwọn kan ní bíi mẹ́jọ, kéèyàn kan má tiẹ̀ ní kankan rárá, tó máa fa ìbínú. A kò gbọ́dọ̀ má ní nǹkan tí wọ́n pè ní ìdájọ́ òdodo. Ọkàn láti balẹ̀ pé tí n bá ní Ẹ tí bá ní ìdí láti lọ sílé ẹjọ́, wọ́n máa dájọ́ tó yegere fún mi. Kì í ṣe pé kẹ́rù tún máa bà mí pé ṣé a ní láti kọ́kọ́ lọ rí adájọ́, ṣé a ti fún kinní kan kinní kan, ẹ ǹjẹ́ àní lọ rí èèyàn kan báyìí kó bá wa mọ̀yàn kan, kó tún bá wa mọ̀yàn kan. Gbogbo ibi tí a bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, kò lè sí àlàáfíà. Àlàáfíà àti ètò láti ìbẹ̀rẹ̀ àti ìṣedéédé lórí àwọn tí ó ń ṣe àṣojú wa. Àwọn nǹkan báyìí ni ó máa ń mú dájú wípé ènìyàn ń gbé ayé tí ó dáa, ayé ẹ̀tọ́, ayé tó wà bó ṣe yẹ kó wà, good standard of living. Ìyẹn gan ló máa ń fa ìfọkànbalẹ̀. Wọ́n á sọ pé ìlú wà ní peace. Ó ti mọ̀ wípé tó bá jáde, wàá rọ́kọ̀ wọ̀. Ó ti mọ̀ wípé tó bá ní wàhálà, wàá rẹ́ni gbèjẹ́. Ó ti mọ̀ wípé tí ọmọ bá ti dé èjì kan báyìí o, á rábẹ́rẹ́ gbà fún àwọn ìṣòro tí ó lè kó nínú àìsàn tó bá ti dé ilé ìwòsàn. Gbogbo nǹkan tó yẹ kéèyàn ní, ó ná ti wà ńbẹ̀. Ibi tí ò bá ti sí equality, tí ò ti sí freedom, tí ò ti sí freedom of speech, tí ò ti sí human rights, ah, jàgídíjàgan ló máa ń pọ̀ ńbẹ̀. Nígbà tí ò bá sí ìjọba rere tó ń pè ní good governance, inú àwọn èèyàn ò ní dùn. Ẹni tí ò bá rí ṣe, òun náà fẹ́ fagídí gbà lọ́wọ́ ẹni tó rí ṣe. Òun ló fi máa ń gbé wa débi irú ibi tí a wà yìí. Tí a bá ṣe ìjọba tiwantiwa bó ṣe yẹ ká ṣe, ọkàn á balẹ̀. Eléyìí ò wá ní wípé kó má sí pé àríyànjiyàn wà o, kò lè má sí. Táwa bíi mẹ́jọ gan bá jókòó, a lè gbogbo wo lè sùn ká kọrí síbì kan náà. Kò lè má sí pé a máa jiyàn láàrin ara wa, torí nǹkan tó fẹ́, èmi lè má fẹ́, nǹkan tẹ́ni yìí fẹ́, ẹni tọ̀hún lè má fẹ́. Ṣùgbọ́n nígbà tá a bá jókòó, tá a bá sọ̀rọ̀, a rí i pé irú nǹkan tó fẹ́ yẹn, bóyá tó bá fi eléyìí kún, á tẹ́lẹ̀ náà lọ́rùn, bóyá tó bá yọ eléyìí kúrò ńbẹ̀, á tẹ́lẹ̀ lọ́rùn. So a ti mọ̀ wípé at least àwọn nǹkan kankan ó ṣe gègé bíi balance. Eléyìí ni wípé kí ìrọ̀gbà gbogbo ará ìlú kó má yàtọ̀ síra. Kò mean wípé kò ní yàtọ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n gbà tá a bá máa ṣe gbogbo àkójọ gbogbo ẹ̀, á rí i pé inú gbogbo èèyàn máa dùn, ọkàn gbogbo èèyàn máa balẹ̀. Ẹ tí ẹ rí i pé ìlú tí democracy bá wà, àlàáfíà máa ń wà nílùú yẹn. Kò ní sí kanra, kò ní sí ìnira, because gbogbo nǹkan tí ó yẹ ká máa ní, àá ní. Kò mean pé gbogbo wa máa lówó bákan náà, ṣùgbọ́n at least àá rí jẹ, àá rí mu, àá rí lé gbé, àá rí lé sùn, àá rí mọ́tò wọ̀. Tó bá bímọ, mọ̀ pọ́mọ ẹ̀ láti lọ ilé ìwé, ìjọba ló ní láti ṣe. Ó mọ̀ pọ́mọ ẹ̀ láti lọ sí ilé ìwòsàn, ìjọba ló ní láti ṣe. Aboyún mọ̀ pé bóun ṣe máa bímọ yẹn tó máa dẹ òun lọ́rùn, òun láti ṣe. Nílùú òyìnbó nísìn, nígbà táwa ń kàwé lọ́hùn-ún náà, tá a ṣe díẹ̀ ńbẹ̀, agídí náà fi máa ń mú wa wípé ká wá gba abẹ́rẹ́ yìí, ká wá gba abẹ́rẹ́ yìí. Kí ló dẹ̀ fà? Àwọn náà máa sanwó ẹ o, àwọn ló labẹ́rẹ́ o, àwọn ló lọ hospital. Wọ́n á tún máa rọ̀ wá pé ká lọ gbà á. Gbígbà tá a dẹ̀ láti gbà yẹn ni pé torí tí a bá tún ṣàìsàn, ìnira ló máa jẹ́ fún ìjọba. Owó ìjọba náà fi máa ṣe. So gbogbo nǹkan tá a fi ní ṣàìsàn, gbogbo nǹkan tá a fi ní wàhálà, tó jẹ́ pé tí wọ́n bá ní kọ́, tó bá ti wúkọ́ yẹn, tó máa fi rẹ̀ lòmíì yẹn, nǹkan tó fi máa mú kúrò, wọ́n á ti fún ẹ. Tí gbogbo eléyìí bá wà bẹ́ẹ̀, ìnira á dínkù, wàhálà á dínkù, ìrẹ́jẹ ò ní sí, ọkàn ẹ̀ á balẹ̀ pé bó ti wù kó rí, bí ọwọ́ ẹ̀ ò tiẹ̀ lọ sókè bíi ti gbogbo èèyàn, ebi ò ní pẹ́, ìyà ò ní jẹ, ò ní gbọ́lọ́dẹ fún rẹ, ò ní máa ṣomi fún rẹ, ò ní máa gbé generator káàkiri fún rẹ. Nígbà tíjọba bá ti ṣe ná síbi tó yẹ kó lè dé, tí kì í ṣe wípé àwọn kan á ní, àwọn kan ò ní ní. Bó tẹ́ bá dé àwọn agbègbè míì, ariwo generator kò tiẹ̀ ní jẹ́ kẹ́ rí mú mi. Èéfín burúkú tó jáde ní generator, ó ti ń dá àìsàn sí wa lára tá à tí ì mọ̀. Gbogbo owó tá a fi ń ra generator ní ìlú tó bá dà, wọ́n á ti kó gbogbo ẹ̀, wọ́n á ti lọ fi ṣe iná wa kó dà. Democracy ló máa ń lead lọ síbẹ̀, good governance. Kì í ṣe pé ká kàn sọ wípé democracy là ń ṣe. Democracy tí ò ní túmọ̀ kò lè mú ìdùnnú wá, kò lè mú ìrọ̀rùn wá, kò lè mú ìfọkànbalẹ̀ wá. Democracy tó bá ní gbogbo àwọn èròjà tí a ti kà sílẹ̀ yìí nínú ló lè mú ìlọsókè wá sí ìlú wa. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká pàdé ní apá kẹjọ níbi tí a ti máa sọ̀rọ̀ referendum, àṣẹ ìgbìmọ̀, èyí tí ó jẹ́ kan nínú àwọn ẹ̀ka tí ó wà nínú democracy. Ìyẹn ni a máa mú ní apá kẹjọ, referendum, àṣẹ ìgbìmọ̀.